Ìgbòho! Òòṣà! Ìgbòho! Òòṣà! Ìgbòho! Òòṣà! Ìgbòho! Òòṣà! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Òòṣà! Ìgbòho! Ìgbòho! Òòṣà! Yorùbá!
Ọmọ Odùduwà Iléyá.
A nídìí tí mo nídìí fídíò kan àti megaphone nínú ọjà. Mo ní láti máa interview àwọn ìyá yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Báwo ni ìlú yìí ṣe rí? Tó tẹ́ wọn lọ́rùn? Kí iná ṣe ń bẹ̀? Ìgbà wo ló ti bí wọn? Ṣé bí nǹkan ṣe rí lélẹ̀? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ìlú yìí ta tẹ́lẹ̀. Àwọn alẹ́ ní gbogbo nǹkan àlọ́ lórí.
Díẹ̀.
Let's go, let's go, let's go back, let's go back. Táwa ti déwájú àwọn ẹ̀yà tó bẹ́ẹ̀ kí ni ẹ̀ka àwọn èèyàn slow down. Wọ́n fẹ́ máa interview wọn lẹ́ẹ̀kan.
Yorùbá nation no go back. Ẹrú ti tó.
Ẹni bá ṣe kí ni?
Ẹrú ti tó.
Bàbá sẹ́nu yìí rọ̀ yín lọ́rùn. Ìgbà tí wọ́n bí yín.
Tẹ́lẹ̀ ó da ìṣe ìsín kò da rárá.
Àmọ́ nísìnyí Ló yẹ ká ṣe. Ká pé Yorùbá nation.
Yorùbá.
Òòṣà! Òòṣà!
Yorùbá nation.